Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta. Ààrẹ Almaroof náà ni brother yẹn. Mo tún gbé tuntun dé bó ṣe ń lọ gangan. Tá bá dẹ̀ sọ fún yín pé nílùú bàbá tiwa àwo òkéré, tá bá dẹ̀ sọ pé lọ́yọ̀ọ́ kò ní í ṣẹlẹ̀, kò ní í ṣẹlẹ̀ nìyẹn. Kò sírò àwọn àáfàá tí ò bá jẹ́, gbogbo ẹnu ni mo fi sọ, kò ní í ṣẹlẹ̀, torí mo nígbàgbọ́ yìí pé nǹkan tí Ṣèyí Mákindé sọ yìí, ẹ gbọ́ kí wọ́n sọ̀rọ̀ lé lórí. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ. Eléyìí ò ṣe pé ọ̀rọ̀ propaganda àbí àmọ́ nǹkan tá à ń wí àbí kí náà ń sọ gan àbí kí náà ń wí. Ẹ gbọ́, kẹ́ kọ́kọ́ gbọ́ kí n sọ̀rọ̀ lé lórí.
Wò ó pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kan kan kan. And I said, well, people may try, but for me, ní Ọ̀yọ́ State, our laws àti constitution Nigeria is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then, so, just using this opportunity to say to the people, kí n wo pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kan kan kan. And I said, well, people may try, but for me, ní Ọ̀yọ́ State, our laws àti constitution Nigeria is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then, so, just using this opportunity to say to the people,
Ẹ̀ṣẹ́ yìí náà tí wàá gbọ́ nǹkan tí Ṣèyí sọ nílùú bàbá wa, àwọn òkèrè nú ayé o, àdẹ̀ tọrọ jẹ lọ́wọ́ èèyàn tó ti yé. Àmọ́ nǹkan tí wọ́n bá lè gbà nílùú wọn kọ́ máa gbé wa. Gbogbo sítórì yẹn la ti gbọ́ o, bọ́ àmọ́ bóyá òótọ́ ni àbírọ́ a máa yan. Wọ́n ní àwọn kan, àwọn ọba kan, wọ́n lọ́ba kan, ọba àwò, I don't know, mi mọba tó dárúkọ, wọ́n ló mọ̀ pa system yẹn. Ẹ wá mọ nǹkan tó bí mi nú jù láyè, tó yà mí lẹ́nu, mi lè sọ pé ó bí mi nú torí bàbá wa náà jẹ́, ó yà mí lẹ́nu kọ́ máa fi irú orúkọ bàbá Báṣọ̀run Ọ̀yọ́ kọ́ máa fi sí inú irú nǹkan báyìí. Bàbá tó yẹ pa àlà respect bàbá Báṣọ̀run tó yẹ pé òun ló dàbí ọba lọ́yọ̀ọ́, bàbá ò gbọ́dọ̀ máa gbà irú yìí, ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Bàbá Báṣọ̀run, ẹ nídìí láti ro kíní yìí dáadáa o. Àwọn Yorùbá ní ìgbà láṣọ ìgbà lèèyàn, ìgbà kan lòdèrè kókò. Gbogbo nǹkan tá ẹ ṣe yìí, gbogbo ẹ̀ la máa kẹsàn-án. Gbogbo ẹni tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọ̀yọ́, irú àwọn bàbá wo ò yẹ kó máa wà nípò torí orúkọ bàbá Báṣọ̀run wọn bẹ gbàgàdàgbà. Àwọn òmòrú sẹ̀rí àtọ̀ bá ṣe o. Èmi dá ìwé yìí, mo lọ Mẹ́kà, mo lọ àjì, ìyẹn ò indicate pé mo jẹ́ original Muslim. If anybody want to quote me, ẹ lè quote me. Ó ti yé yín. Ọ̀pọ̀lọpọ̀ wa náà ń ṣẹbọ ńlé wa. Irú èmi sìn, ọmọ ológun ni mí, wọ́n ń bọ Ògún lé bàbá mi nídòdẹ. Mo lè jẹ́ aláàjì, bọ̀ yóò indicate yìí pé kán wá gbé ṣẹ̀ríà lọ tí òun ṣe tinú ti Ọ̀yọ́. Ṣẹ̀ríà lọ ò ṣe. Báwo ni ṣẹ̀ríà lọ ṣe fẹ́ ṣẹlẹ̀? Ṣẹ̀ríà yìí, bàbá wa, ẹ jẹ́ sọ nǹkan fún ipa ìròyìn ẹ̀yìn Ọ̀yọ́ Mèsì kankan. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ jà lórí bá a ṣe máa jọba, kẹ́ ẹ ṣẹ̀tọ́, kẹ́ ẹ lọ gbé case kúrò ní kóòtù. Bàbá mi ìbúyàn bí mi dá o, mi tó bẹ́ẹ̀ o. Bàbá Báṣọ̀run lógun ọ̀fẹ́, mi tó bẹ́ẹ̀ o, mi tó bẹ́ẹ̀ o. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa lọ gbé case kúrò ní kóòtù kó jẹ́ ká jọba, ẹ ṣe. Bọ̀tìgbà tí kinní yẹn bá di pé ẹ má rò pé Ṣèyí Mákindé ò mọ nǹkan tó fẹ́ ṣe o.
Àwa kọ̀ọ̀kan tá a kéré yìí nínú ayé tá a kéré yìí, a wà nínú àwọn tó sì ń ṣe ẹlẹ́bẹ̀ nípa owó tọ́lẹ̀ gbà tán ní àwọn ọba pín fáwọn èèyàn. Àwa kọ̀ọ̀kan wà ń bẹ̀ tó sì ń ṣe ẹlẹ́bẹ̀. Ẹ̀yin bàbá yìí, ẹ jẹ́ a ní sùúrù o. Ọba ní kẹ́ ẹ fún wa, ọba làwa nídìí lọ́yọ̀ọ́, a nídìí ṣẹ̀ríà lọ. Ẹgbọ́n kan tí mo sọ, ọba la nídìí lọ́yọ̀ọ́ báyìí, a nídìí ṣẹ̀ríà lọ. Ẹni tó bá fẹ́ gbé ṣẹ̀ríà lọ, kó lọ gbé ṣẹ̀ríà lọ sí ìlú wọn. Tẹ́mi mọ̀ pé àwọn Àbújá ò fọ́ sí, tí mo mọ̀ pé àwọn Haúsá ò ní support, àwọn tó ń pera wọn ní àìkádà, àwọn onítẹ̀blíkì, àwọn oníkìní kan tó kóra wọn jọ. Kí ló dé tẹ́ fẹ́ fi ẹ̀sìn báyé jẹ́? Ẹ wá tí wàá rí kíní yẹn ṣe gangan, Ọ̀yọ́ lẹ wá ń gbé bọ̀. Ẹ dẹ̀rù pàwọn máa fold hand. Àmọ̀ pé máa ṣọ́ wa, àwa náà ń ṣọ́ yín. Ẹ wo, ẹ rí, you look me, I look you. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn. Ẹ fún wa lọ́ba. Bàbá Baṣọ̀run, ẹ̀yin lẹ head gbogbo Ọ̀yọ́ lẹ́ni. Ẹ fún wa ní ọba. A nídìí ọba lọ́yọ̀ọ́, ó tó gẹ́. A ti ń bẹ̀rù láti má darúkọ yín torí pé a ti bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ respect wa gẹ́gẹ́ bí ọmọ bọ̀. Àsìkò yìí, bàbá, ó ti tó gẹ́ báyìí. Ẹ̀yin ló lórí gbogbo Ọ̀yọ́ Mèsì. Kí ló dé tẹ̀ jẹ́ ká lu kíní kò? Ẹ lu kíní kò, ẹ lọ gbé case tẹ́ gbé sí kóòtù yẹn. Tí ẹ bá gbé case kó kóòtù, ẹ fẹ́ ká jọba bọ̀. Báwo lẹ ṣe fẹ́ wà lórí ipò tó tún wá di pé àwọn mùsùlùmí kan tó wá kóra wọn jọ, wọ́n wá wò pé ẹ̀yin làwọn lè lò? Nígbà tí bàbá wà láyé, àwọn ò ṣe gbé ọ̀rọ̀ ṣẹ̀ríà wá. Ìyálà ìyá ta náà bí da nínú àfáà tó wà nílẹ̀ Ọ̀yọ́? Bàbá ńlá bàbá ta náà bí da tó lè wojú Adéyẹmí pé mò ń gbé ṣẹ̀ríà bọ̀ lọ́yọ̀ọ́? Ẹ dá mi lóhùn o, mi ní sọ jù báyìí lọ, mò ń bọ̀ fún yín.